Ọlọ́run tó dá kálukú ló mọ kọ̀kọ̀ kálukú, ìwọ náà sì mọ̀ra ẹ̀. Wà fi anfusikum, Alukuran ló sọ bẹ́ẹ̀. Afala tubsirun. Ó mọ̀ bó ṣe rí ní kọ̀kọ̀, ó mọ̀ bí mo ṣe rí ní kọ̀kọ̀. Kálukú wa, whether you are a Christian or you are a Muslim, kálukú wa la ní kọ̀kọ̀ láláṣírí. Ọlọ́run bò àwọn, Ọlọ́run bò wá láṣìírí ni o. Ẹni tó bá ẹni, Ọlọ́run bò kálukú láṣìírí ni o. Jẹ́ n sọ fún ọ, kò sí bó ṣe lè ṣaburú tó nípamọ́, àṣírí yóò tú síta ńjọ́ kan. Àṣírí yóò tú síta níjọ́ kan. Aláhi. Ọmọ yìí, Abdulrahman tó pààyàn yìí, ìbéèrè mi rèé tó máa fáwọn èèyàn láàyè kí wọ́n pè wọlé tó bá tó time. Ìbéèrè mi rèé, ṣé Hafsat tó pa yìí ṣàkọ́kọ́ pa rẹ̀ ni? Ṣíṣẹ́ tó ṣe yìí ṣàkọ́kọ́ ṣe rẹ̀ ni? Gbogbo ẹ̀yin tẹ́ ń wọlé ni mò ń kí o, gbogbo yín ni mò ń kí o. Tó ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ṣé kò ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ṣé lè yí máa lọ́wọ́ ni àbí ò yí máa lọ́wọ́? Tó bá wá ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn tó ti kọ́kọ́ ṣe bẹ́ẹ̀ fún kọ́, àwọn tó ti kọ́kọ́ dẹ̀mí wọn légbodò ń kọ́, àwọn ẹbí wọn ń kọ́. Àwọn ẹbí wọn ń kọ́. Ṣáwọn tó ṣe bẹ́ẹ̀ fún tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n gbà pọ́nmọ́ àwọn sọnù, ó sọnù, àwọn òrí mọ́ náà ni. Torí pé nínú fídíò tá a rí, a rí pé àwọn bàtà tí wọ́n tó bá nu lé ẹ̀, ó tó bí mélòó kan. Torí mo ń rí ọ̀pọ̀lọpọ̀ fídíò àwọn èèyàn. Àwọn kan ní ẹ bá ti ráyè, tẹ bá ti ráwọn èèyàn tó bá ti ní kán pa á, dájúdájú àwọn tó wà ń pa, tó máa ń pa ènìyàn, wọ́n fẹ́ kán tètè pa á kó má bàa tú àṣírí àwọn tó wà ń díẹ̀. Òkè ẹ̀yin náà rọ̀rọ̀ sọ, ẹ ṣe àdúpẹ́. Ẹ̀yin náà rọ̀rọ̀ sọ. Láì ẹ̀yin náà rọ̀rọ̀ sọ, bóyá kán bá pa á, kí wọ́n dá lọ́lá kan fún lóyè. Ọ̀rọ̀ ń bọ̀ lórí yìí o. Gbogbo ẹ̀yin tẹ́ ń wọlé, ẹjọ́ ẹ máa bá mi share program yìí. Èmi ò lè jáde wá sórí program báyìí kí wọ́n máa fáwọn èèyàn ní wrong information. Kí wọ́n máa fáwọn èèyàn, torí pé ọ̀rọ̀ social media láyé lé ní wrong information pọ̀. Àwọn èèyàn máa ń mislead àwọn èèyàn. Bọ́dẹ̀ ṣe mislead àwọn èèyàn yẹn, bẹ́ẹ̀ náà tún máa ń misquote àwọn èèyàn. Aleykum salam, aleykum salam. Tó bá mislead yẹ pẹ̀lú information, wrong information yẹn, bẹ́ẹ̀ náà tún máa misquote yẹ, wọ́n lè ṣì ẹ́ gbọ́. Yẹn ló máa mú àwa ọ̀rọ̀ tèmi bá sọ lórí péèjì mi yìí, ó lè má tẹ́wọ̀ lọ́rùn. Kálukú wa la ní Facebook kíní wa. You can go to your page kí wọ́n náà ṣe fídíò tí ẹ bá ṣe wù ẹ́. Ṣùgbọ́n táwọn sọ ń bí òdodo ni, a sì ní sọ ń tá a rí. Bẹ́ẹ̀ kí gbogbo ohun tó ń lọ pátápátá ni wọ́n ń fún àwa lábọ̀ bó ṣe ń lọ. Ọmọ yẹn, èmi ni mo kọ́kọ́ sọ pé ọwọ́ ọmọ yìí lásán la rí o. Ìyẹn Hafsa tí wọ́n pa, àwọn páàtì ara rẹ̀ tó kù ńkọ́? Níbo lọ́yàn ẹ̀ méjèèjì wà? Níbo lójú ẹ̀ méjèèjì wà? Níbo lọ́kàn ẹ̀ wà? Níbo lẹ ẹsẹ̀ ẹ̀ méjèèjì wà? Níbo ni itan ẹ̀ wà? Níbo làwọn ọ̀fun ẹ̀ wà? Òkè Alájà Ìdáyà Bọ́lájí Màṣá.
Mo kọ́kọ́ gbé jáde, mo kọ́kọ́ gbé ẹbí abéèrè, torí pé bàbá ọmọdé yìí sọ wípé ọwọ́ ọmọ àwọn méjèèjì pé kíní kíní làálì làálì làwọn máa ń pè ńlọrin, mi ì mọ orúkọ tó tún máa ń pè làwọn rí lọ́wọ́ ẹ̀. Mo wá penetrate wọ àárín àwọn agbófinró lọ. Ọ̀pọ̀lọpọ̀ wa, èmi tí mo ń sọ̀rọ̀ yìí, mi ò sí ń bẹ̀ níjọ́ tó lọ arrest ẹ̀. Ìwọ tó ń wo fídíò yìí, o ò sí ń bẹ̀ níjọ́ tó lọ arrest ẹ̀. A kàn rí fídíò náà ni, gbogbo wa kàn rí fídíò náà ni pé wọ́n arrest Abdulrahman Bello tó pa Hafsat, tó pa á. Báwo ló ṣe pa? Wọ́n tún wá sọ títí, orí ẹ̀ ó ta orí ẹ̀ sí Ìbàdàn. Confirmation lèmi fẹ́ sọ fún yín o, confirmation mo fẹ́ sọ fún yín o. Irọ́ ni o, irọ́ pátápátá gbà ni o. Kò ta orí kankan sí Ìbàdàn o. Ẹ má jà máa fáwọn èèyàn ní information tí ò bá rí bẹ́ẹ̀. Má jà fáwọn èèyàn ní information tí ò bá rí bẹ́ẹ̀. Ní ìwà ríro àgbákò ayé tá à ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yìí rí, tẹ́nìkan bá ti sọ̀rọ̀ ẹyọ kan báyìí gbàgán báyìí, àwọn èèyàn onímọ̀ bóyá òótọ́ ni o, bóyá rọ́ ni o, wọ́n á ti spread news yẹn káàkiri. Ah, ok, tó bá wá ta orí sí Ìbàdàn, níbo ló ta ọkàn sí? Ó ta yẹn bóyá sékìtì. Níbo ló ta ìfun sí? Ó ta yẹn sí bóyá bí Oǹdó. Ọ̀rọ̀ tí ò bá rí bẹ́ẹ̀, ẹ má jà sọ ọ́, ẹ má jà sọ ọ́. Ṣé báwọn kan náà lọ mú? Níbo lọmọ yẹn ti sọ bẹ́ẹ̀? Kò sọ bẹ́ẹ̀. Báwo ló ṣe pa ọmọ yẹn? Àwọn kan tún sọ olúgbòhùn ló fi bá a sọ̀rọ̀. Bó ṣe fọlúgbòhùn bá a sọ̀rọ̀ báyìí, lọ́mọ yẹn ó fẹ́ jẹun ní àwọn ọmọ tó bó ṣe fẹ́ jẹun báyìí, ó kàn gbóúnjẹ kalẹ̀, ó di lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́, ó di lé ẹ̀. Ó lè rí bẹ́ẹ̀. Kí ló fi pa? Báwo ló ṣe pa? Tẹ́ ẹ bá lọ wo interview ọmọ yẹn nígbà tó kúnlẹ̀ níwájú àwọn ọlọ́pàá, ó ń sọ níbẹ̀ wípé ó lébi ń pa òun nígbà tọmọ yẹn dọ́dọ̀ òun, ó lébi ń pa òun, òun wá jáde lọ ra oúnjẹ fún un. Nígbà tó máa dé, òun ti bá tó ti ń gas torí pé ó ní asthma, lòun ọmọ tóun máa ṣe mọ́ ló fi wá kú. Lòun wá wò wípé kóun du kóun pa. Ẹ bá mi dé point yẹn mọ́lẹ̀. Nígbà tó gbé dé kóòtù lánàá, àwọn ọlọ́pàá ṣiṣẹ́ wọn, wọ́n arrest àwọn mẹ́rin pẹ̀lú ẹ̀. Wọ́n kó gbogbo wọn. Nígbà tádájọ́ dájọ́ pé kí wọ́n lọ remand wọn ná, tí wọ́n adjourn case dìgbà kan. Ẹ wo fídíò yẹn, ọmọ yẹn ń pariwo ń bẹ̀ pé àwọn ọlọ́pàá fẹ́ rope àwọn mẹ́rin yìí tó kù yìí ni, òun nìkan lòún pa á, òun nìkan lòún pa á. Àwọn ọmọ mẹ́rin tó kù yẹn ń sunkún, àwọn ọmọ kankan pa ẹ. Ramani tó pa ọmọ gangan ń pariwo ń bẹ̀ wípé òun lòún pa á, òun nìkan ni, àwọn ọlọ́pàá fẹ́ purọ́ máwọn ènìyàn ni, wọ́n fẹ́ rope wọn ni. Ó di méjì. Eléyìí kọ́kọ́ jẹ́ kó clear sí wa wípé ọmọ yẹn kọ́mọ yẹn ò ta orí kankan sí Ìbàdàn o. Ẹ má bà ìlú Ìbàdàn lórúkọ jẹ́ o. Ẹni tó gbé information yẹn o, wrong information ló gbé. Ọmọ yẹn ò ta orí kankan sílùú Ìbàdàn. Ìwọ lè wá sábẹ́ comment anywhere tán bá gbé ọ̀rọ̀ yìí lọ, kó padà máa bú wa rí àwọn náà nu.
Ẹjọ́ náà, ẹ̀yin èèyàn wa, kí ló dé? Ok, a máa torí wípé a torí pé èyí ò torí pé kó má èyí á torí pé kó má kú ṣáà wá ní sùn mọ́. A torí pé Abdulrahman olórí burúkú ọmọ pààyàn nísìn, a torí ẹ̀ èèyàn ò ní ṣe nǹkan rí mọ́. Ẹ yẹ fún yín lápèjúwe kan. Alájà ń lọ sí London, mo wá post kìíní ẹ̀ pé Ọlọ́run bá mi sọ lọ o. Àwọn kan dẹ̀ wá sábẹ́ comment, ẹ má máa post irú nǹkan báyìí má, ẹ̀yin náà lẹ̀ ọ̀n prọ́sì àwọn èèyàn, ẹ̀yin náà lẹ̀ ṣé ọ̀n press náà máa ń pè àbí kí wọ́n máa ń pè? Ṣé ẹ̀yin náà ní ẹ ṣe máa ń press àwọn èèyàn nìyẹn? Táwọn èèyàn bá ti rí fídíò pé ìyàwó yín lọ London nísìnyí, láti máa sáré kárí. Mo ní o lè ní ọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, o fẹ́ sáré kárí ni. Táwọn èèyàn ṣe ń lọ London ni, àbí London gẹ́gẹ́ bí jẹ́ bí àlìjánná, o fẹ́ sáré kárí ni. Ẹ́ o fẹ́ sáré eré ká eré kéré ń bọ́ ẹlẹ́sẹ̀ rẹ tó o fẹ́ sá ẹni ibi ní ẹnu. Òkè torí pé Ramoni pààyàn ń sìn, ìwọ tó wà lórí ètò yìí, kọ́ lọ́n wá kọ́lé fún ẹ, kó wá post ilé ẹ péjọ ẹ̀yin èèyàn ẹjọ́ o, ẹ bá mi dúpẹ́ fọlọ́wọn bá o, Ọlọ́run kọ́lé ayọ̀ fún mi o. Káwọn kan wá kọ́mọ̀ ìsábẹ̀ pé ilé tẹ̀ ń post náà ni làwọn èèyàn fi ń sáré kárí. Ẹni erékeré bá ń bẹ lẹ́sẹ̀ rẹ̀ yóò bára rẹ̀ níbi tí ò dáa ni. Ìyẹn ló jẹ́ kí n mú òwe wípé ṣáà torí ìyẹn ò torí pé kó má kú nísìn. Àwa ni torí pé mi ò fẹ́ kú, ẹ má jẹ́ ń sùn mọ́. Mo yà lọ sáàrin ni. Ẹni eré bá ẹni gbogbo ẹni bá ń wọ̀ wá kú wa láyé yóò rí ìrìkú rí jẹ́ẹ́jẹ́jẹ́. Tíyàn bá ń ṣe nǹkan ẹ̀ jẹ́ẹ́jẹ́jẹ́, òun ní pẹ́ lọ́wọ́ ẹni kánkànkan pé mo fẹ́ sáré rọ́ọ̀ṣì ẹ̀, olúwa rẹ̀ máa bá rẹ̀ níbi tí ò dá ni. Bẹ́ẹ̀ ni jàre ajá ìdáyà, eré kéré ń bẹ lẹ́sẹ̀ rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, o fẹ́ sáré kárí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Gẹ́gẹ́ bí ibi tí mo ti lọ, ọmọ yẹn ò ta orí sí Ìbàdàn o, kò ta orí kankan sí Ìbàdàn. Irọ́ nìyí o, torí pé mo ti rí báwo yẹn ti gbé ọ̀rọ̀ yẹn gan rẹpẹtẹ gan. Ìlọrin náà ti pààyàn, Ìbàdàn náà ta orí sí. Rárá o, rárá o, rárá o, wrong information o. Nígbà tó ń investigate ọ̀rọ̀ yẹn dáadáa, wọ́n investigate ẹ̀ dáadáa, wọ́n yìí máa investigate ẹ̀ jù bẹ́ẹ̀ lọ o. Torí àwọn kan sọ lánàá pé kò yẹ kán àjọyìn case yẹn, ó yẹ kí wọ́n tẹ́ dájọ́ ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Rárá, àwọn yìí dájọ́ bá òun, wọn ò lè dájọ́ bá òun. Ẹ rí pé ọlọ́pàá ó sọ fún yín wípé àwọn yìí ń ṣèwádìí lọ́wọ́. Ìkẹyọ̀ kan táwa dúró dè, tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn dúró dè náà ni wípé justice for Hafsat. Justice for Hafsat. Ẹnìkan ò lè dáwọ́ bu ọ̀rọ̀ yìí, torí ọ̀rọ̀ eléyìí ó ti kúrò lọ́rọ̀ mọ̀lẹ́bí kan, ó ti kúrò lọ́rọ̀ fámìlì kan, kódà ọ̀rọ̀ yìí ti kúrò lọ́rọ̀ stéètì kan, ọ̀rọ̀ yìí ti kúrò lọ́rọ̀ stéètì kan, ó ti dọ̀rọ̀ tí àwọn èèyàn tí kálukú ní, tí wọ́n ní interest sí. Excuse me, ọ̀rọ̀ yẹn dà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Alhaji Oríyọmí Hamzat ti ṣe nígbà kan nípa arákùnrin kan, Adédoyin, tí ẹnìkan kú sí òtẹ́ẹ̀lì ẹ̀. Tọ́rọ̀ yẹn wá lágbára gan, tó le gan, tó le gan, tó padà ọ̀rọ̀ yẹn kú lọ́rọ̀ ẹnìkan. Ọ̀rọ̀ tó bá ti bọ́, tó bá ti ní í ṣe pẹ̀lú ẹ̀mí, tó bá ti bọ́ sí agbala ayé báyìí, ayé fẹ́ mọ ibi tí ó já sí. Eléyìí sọ̀rọ̀ chairman local government pé wọ́n dìbò local government, àwọn agbèfẹ́ lòmíì, ẹlòmíì náà padà wá gbé fún PDP ló wọlé, náà padà wá gbé fún APC. Ọ̀rọ̀ eléyìí sọ̀rọ̀ bẹ́ẹ̀ rárá o, rárá o. Ọlọ́lọ́wọ́ bàálù lọrin, Sheikhu Dr. Ibrahim Sulkarnani Gambari, baba dúró lórí wípé justice for Hafsat. Baba Emir of ìlú Ìlọrin, kọlọ̀njárí wọn pẹ́, wọ́n dúró lórí pé justice for Hafsat. The executive governor of Kwara State, Malam Abdulrahman Abdulrazak Sardauna Ngeri, governor dúró lórí wípé justice for Hafsat. Ẹnìkan ò lè ṣe àbòsí lórí eléyìí. Ṣe mọ̀ yí pé béèyàn bá mú òkò báyìí, téèyàn bá mú àdá ajá ìdáyà, téèyàn bá mú ọ̀bẹ àbádá tó bá pa ìyá rẹ̀, ìyá tó bí, tó bá pa á ní supporter. Téèyàn bá pa bàbá ẹ̀, á ní supporter. Á ní wàhálà bàbá rẹ̀ náà ti pọ̀ jù jàre, wàhálà ìyá rẹ̀ náà ti pọ̀ jù jàre, wọ́n ṣe máa ń ṣe nu. Ẹ gbọ́ mi yé lórí Hafsat tí Abdulrahman nípa yìí, èmi ń wo lọ́ọ̀yà tó fẹ́ dúró. À ń wo lọ́ọ̀yà tó fẹ́ dúró pé tó èmi ni lọ́ọ̀yà lágbájá, lọ́ọ̀yà arígbábuwó, lọ́ọ̀yà bó ṣe ń lọ, lọ́ọ̀yà akọ́mọlédè, èmi ni mo jẹ́ lọ́ọ̀yà fún ẹni àfẹ̀sùnkàn. Allahu akbar kabira, Allahu akbar kabira. Mò ń wo lọ́ọ̀yà tó fẹ́ dúró tó pé èmi ni lọ́ọ̀yà lágbájá tí mo wá dúró fún ẹni àfẹ̀sùnkàn nínú kóòtù. Ah. The law. Kí ló àmọ́ dúró de lọ́ọ̀yà ni. Lọ́ọ̀yà kò gbowó iṣẹ́ títí ẹ̀, àbí lọ́ọ̀yà ò gbowó iṣẹ́ títí ẹ̀, lọ́ọ̀yà ò gbowó iṣẹ́ títí ẹ̀, àbí à ń retí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣíà prógámù yìí dáadáa, ẹ dákun. Ìsọ̀bọ̀ ọ̀nà ọ̀la gbogbo yín ni mò ń kí o. Kò sí ẹnìkankan tó jábí amọ̀tẹ́jẹ̀ ń rán nínú fèèní ẹ̀ tí ò ní máa mọ̀ yìí pé a gbọ́dọ̀ gba ìdájọ́ òdodo lórí Hafsat. Táwọn àfáà bá ń pariwo, pàápàá jùlọ gbogbo àwọn àlùfáà súnà tó bá ń pariwo wípé ẹ à ń tojú bọlé káàkiri bí ẹran nórù, ẹ ń tojú bọlé kiri, àdánwò ni ṣé máa dáre, àwọn nǹkan tí máa dálẹ̀ rèé. Ẹja dúró tọ́lọ́wọ́n bá wà. Ìwọ lè máa bú àwa nísìnyí pé ẹ torí pé ẹ ti lọ́pọ̀tunity ní sẹ́yìn náà, ẹ sẹ́yìn wá ṣe kíni kan, ẹ à sọ fún ọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹni tó bá ti ní òun ò ní gbọ́ ní tí yóò máa ṣẹlẹ̀ náà ní ṣẹlẹ̀ yìí, ẹ lọ dúró tọ́lọ́wọ́n bá yín. Já dúró tọ́lọ́wọ́n bá wa, já dúró tọ́lọ́wọ́n bá wa. Mo sọ àìmọye lẹ́tọ̀ ni mo ṣe lórí ẹ̀. Tẹ́nìkan bá fún ọ lọ́ṣẹ kan, tábà ní o máa fi wẹ̀, táwa sọpọ̀ṣẹ yìí oṣù mẹ́ta mẹ́ta ó máa pa ẹ̀jẹ̀ àgùntàn, ẹ̀jẹ̀ àgùntàn ni wàá máa fi para. Ọmọ ìyá mi, tó bá lò lóṣù kẹta àkọ́kọ́, tí ó bá dóṣù kẹta ẹlẹ́ẹ̀kejì, ó lè béèrè ẹ̀jẹ̀ yan, lè béèrè ẹ̀jẹ̀ yan. Kí láǹfààní gbogbo ẹni tó wá àwọn Christian kan náà máa ń sọ, ẹni tó ní gbogbo ayé yìí náà tó padà wá pòfo, tó padà wá pòfo nígbẹ̀yìn. Wal aqibatu lit taqwa. Wal aqibatu lit taqwa. Ọmọdé yìí nísìn, nínú àwọn nǹkan tó post lórí TikTok page ẹ̀, ó ń sọ ń bẹ́ẹ̀ bí i 6 days ago pé tówó bá dé láàrin ọjọ́ 3, ìrìn tó wọ́n máa rìn lélẹ́yìí, bóun ó ṣe máa rìn rèé, òun ó máa ṣàkọ báyìí, òun ó máa ṣe báyìí. Tí àwọn báàgì yẹn bá ń sọ̀kalẹ̀, ẹ̀ wo bí tó fọkàn sí.
Bí táwọn báàgì yẹn bá ń sọ̀kalẹ̀, òun máa rìn báyìí, òun á máa rìn báyìí, òun á máa ṣakọ báyìí, báyìí lòun ó ṣe máa ṣe. Wàlẹ̀ ákíbátú lè takò á. Ọ̀nà gbogbo eré tán wá rè ń sìn, ó sá lọ wájú, ó sá lọ sẹ́yìn nísìn, ó làṣírí tú yìí. So ok, so ti wá ní owó yẹn báyìí. Ó bó kọ bàbá ẹ̀ jẹ́, ó bó kọ ìyá ẹ̀ jẹ́, bó kọ bàbá jẹ́, ó bó kọ ìyá jẹ́, bó kọ ẹbí jẹ́. Ìsàlẹ̀ kòtò, àdúgbò tó tóbi ní ìsàlẹ̀ kòtò. Ilé wọn ní ìdí ìsìn, ìdí ìsìn nílé wọn. Excuse me. Ó pe ọmọ yẹn, ó pe ọmọ yẹn, ìyẹn Hafsa, gẹ́gẹ́ bí gbogbo yín ṣe gbọ́ sítórì yẹn. Nígbà tọmọ yẹn dénú ilé ẹ̀, ọmọ yẹn sọ pé òun fẹ́ jẹun. Ó jáde lọ, ó lọ ra oúnjẹ fún ọmọ yẹn ní Item 7. Ó lọ ra rice fọmọ yẹn nílé oúnjẹ tó ń pè ní Item 7. Gbà tó ń ra oúnjẹ yẹn bọ̀, ó ra drinks pẹ̀lú ẹ̀. Ó wá drug drinks yẹn, ó drug drinks yẹn, ó drug yẹn. Nígbà tí Hafsat jẹun yẹn tán, ó jẹ́wọ́ bẹ́ẹ̀ fáwọn àwọn agbófinró, torí pé ní ọjọ́ Sunday, ẹni tó jọ̀gá ọlọ́pàá ní lecture tí mo lọ ṣe nílọrin, mo pè é dìde dúró, ẹni tó bá lọ wo lecture mi lọ́jọ́ Sunday, pé ọmọ tó wà ní custody yín yẹn o, kò sí pardon o, pé ẹja àfojú kinní kan wò ó, ẹja àṣẹ kinní kan o, kò dẹ̀ sí ti ń jẹ́ wọ́n gbére o, torí gbogbo ohun tí bá ń jẹ́ wọ́n gbére láyé, story ni máa bá dé o lórí tó ń ṣe yìí o. Tálù Kùránì sọ fún wa ni pé anafsu bin nafsi, ẹni bá pààyàn ẹ, tó bá gbẹ̀mí yàn, ẹgbẹ̀mí tiẹ̀ náà ni o. Ó wá drugs, ó fóògùn oògùn oorun, ó drugs, ó drug drink tọmọ yẹn máa mu. Nígbà tó drug drink ọmọ yẹn, ó gbóúnjẹ yẹn wọnú ilé, ọmọ jẹun, ó mu drink, ọmọ bá sùn lọ. Ó wá bá ọmọ yẹn sùn, ó wá bá a sùn, bá a sùn, bá a sùn, bá a sùn títí tí ọmọ yẹn fi gas tó fi kú. Ó dẹ̀ sọ fáwọn ọlọ́pàá pé ọwọ́ lásán lòun need, ọwọ́ lásán òun lòun need. Ó pa ọmọ yẹn, gbogbo àwọn páàtì ara ọmọ yẹn tó kù ló kó sínú kíní tẹ́ rí yẹn. Ẹ̀ẹ̀mejì ó kó páàtì alákọ̀ọ́kọ́, ó gbé e lọ sí ibì kan tó ń pè ní Michael Modu bin, dustbin kan tó wà ń bẹ̀. Mo ṣe sọ yìí, àwọn tó bá jọmọ Ìlọrin yóò ti mọ ibi tí mo ń sọ yìí. Michael Modu, ibẹ̀ ló da páàtì ẹ̀ àgbogbo alákọ̀ọ́kọ́ sí. Ẹ̀ẹ̀mejì ló kó lọ́bẹ̀, torí pé ńgbà táwọn ọlọ́pàá padà wá, tó mú àwọn ọlọ́pàá débi bin yẹn, wọn àtún kínní yẹn dé sálẹ̀, wọ́n rí àwọn páàtì díẹ̀ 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 díẹ̀, wọ́n rí kó jáde kó nínú bin tó da ẹran ara ọmọ yẹn sí. Níbo ló ti wá gbé orí, tó wá gbé orí, tó wá gbé lọ Ìbàdàn, tó wá lọ tà á? Tẹ̀ ń purọ́ mọ́ àwọn ará Ìbàdàn, báwọn ará Ìbàdàn ni wọ́n ra orí. Níbo ló ti gbé orí lọ? Bọ̀ tọ́rọ̀ bá ṣẹlẹ̀, Báyìí onírànràn kálukú náà máa mú wa. Alákọ̀ọ́kọ́, ó kó lọ́bẹ̀, ó lọ dá sínú bíìnì yẹn. Ẹlẹ́ẹ̀kejì náà, ó kó lọ́bẹ̀, lọ dá síbẹ̀. Ẹ̀ẹ̀mejì ló lọ dá ọmọ yẹn síbẹ̀. Nígbà tó track ẹ̀, tó track nọ́mbà yẹn tí wọ́n rí, tí wọ́n mú, àwọn kan sọ pé, "Ah, ilé rẹ̀ tóbi gan, yàrá méjì náà ló gbà síbẹ̀, rúbi Roma nípa lọ ní." Àwọn nǹkan tó bá nu ilé ẹ̀ rèé, wọ́n bá ọṣẹ dúdú, ọṣẹ dúdú èyí tó kó sínú pósí. La ilaha illallah. Ọṣẹ dúdú tó kó sínú pósí, wọ́n bá nu ilé ẹ̀. Wọ́n bá oríṣiríṣi àwọn nǹkan míì tó wà nulẹ̀ ẹ̀. Ó tébù yẹn, ó sá ọmọ yẹn wẹ́lẹ́wẹ́lẹ́, ó kun ọmọ yẹn lẹ́yìn ìgbà tó bá a sùn tẹ́mi bọ́ lára ọmọ yẹn. Ẹ bá gbogbo lẹ́lẹ̀ yẹn, rí ẹ̀jẹ̀ rẹpẹtẹ. Ó sá ọmọ yẹn wẹ́lẹ́wẹ́lẹ́, ó dẹ̀ yọ apá tóun fẹ́ lò. Ó wá kó ìtókù sínú ike ọ̀dà yẹn, òun ni wá ń gbé lọ sí bí yẹn ni wá lọ ń dànù síbẹ̀. Ẹlẹ́ṣẹ̀ kan ò ní lọ láì jìyà. Gbogbo àwa, gbogbo wa, ìwọ ló mọ́nú ara rẹ o. Ìwọ àfáà tó ń wò mí yìí, àtẹ̀mí náà àtiwọ́ náà o, kálukú wa la mọ́nú ara wa o. Ẹ máa rántí yawma tubla sarairu fama lahu min quwwatin wala nasirin. Àṣírí rẹ ò tí ì tú ni, àṣírí rẹ kò tí ì tú ni, kò ì tú ni. Ẹ lọ kasabura ala lisani Sayyidina Dawud alayhi salatu wa salam. Ó ní man kasara wudan ala qabri mayyitin faka annama qatala sittina nabiyyan wa qatala aba'u wa umma'u. Ẹni bá mú igi, ẹni bá lọ mú igi lórí sàárè, òkú tó wà nù sàárè kọ́ o, òkú tó wà nù sàárè kọ́ o. Ẹni bá lọ mú igi kan, bóyá ewé tó máa ń wù lórí sàárè, ṣàbà pé àwọn sàárè mi wà táwọn ewé máa ń wù níbẹ̀ báyìí. Ẹni tó bá wá lọ mú ewé nínú sàárè, tó bá lọ já ewé kan àbó lọ mú igi kan nínú sàárè, ó wá pò papọ̀ mọ́ nǹkan kan, ó lóun fi ṣoògùn, fàkà anama kọ́tàlá sí tìǹà nàbí yán wà kọ́tàlá abáhu wà umahu. Olúwa ní ẹ̀san tírú ẹni bẹ́ẹ̀ ó gbà á dà gẹ́gẹ́ bí ẹ̀san ẹni tó pa àwọn ànábì Ọlọ́run 60 ni. Kò mú ẹ, oh subhanallah, kò pa, kò yọ òkú tó wà nù sàárè o. Igi lásán tó wà lórí sàárè ló lòun lò. Ó lòun fi ájò ni, ó lòun fi ṣe nǹkan kan ni, ó lòun fi ṣe nǹkan kan ni. Ìbẹ̀lẹ̀ ẹ ti ráwọn kan bọ́ sórí social media, wọ́n á máa polówó, wọ́n á máa polówó ṣólẹ̀. A máa ní àwọn ṣólẹ̀ kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá jẹ eléyìí tán, kò ní ṣiṣẹ́ lára yín, ara ọmọ yín ní ètí ṣiṣẹ́. Irú gbogbo rubbish orí burúkú yẹn yẹn, àfa oníwàásí gàfa oníwàásí láyé, ẹ stop gbogbo rádaràda yìí. Gbogbo àwa motivational speaker, gbogbo àwa motivational speaker, ẹ já stop gbogbo rubbish. Ok, gbogbo àfàmà ló bẹ́ bọ́ta níjọ́ tí Alhaji Wasiu Ayinde ṣe ganu sí. Gbogbo àfáàyè ló, àwọn àfáà, gbogbo àfáàyè kọ́, astafurlah, àwọn ọ̀pọ̀lọpọ̀, ọ̀pọ̀lọpọ̀ àfáà ló bẹ́ bọ́ta. Wasiu Ayinde ó kú ni, tó bá kú tán yóò ṣe kinní kan, àfúnjọ́ 7, àfúnjọ́ 15, àfúnṣe kinní kan. Mélòó ni ló bọ́ta mọ́lẹ̀ ní? Mélòó ni ló bọ́ta? Òdodo ọ̀rọ̀ ò lè ní káwa má sọ òun. Jẹ́ kí n dẹ̀ sọ fún ẹ, máa má kún tá máa bú bàbá iná nurse. Bó ṣe lè wù káwọn èèyàn like ẹ tó nílé ayé, bó ṣe lè wù káwọn èèyàn kan like ẹ tó, kán fẹ́ràn rẹ tó nílé ayé, bá a ṣe ń sọ̀rọ̀ yìí ní ìsìn táwọn èèyàn comment dáadáa yìí, sátàjídù màrí nafsi yòókèrè kabila sábàbí. Àmọ́ rẹ nìkan tó já sí wípé wàá rẹ nìkan tó já sí pé yóò kàn hate ẹ láì nídìí. Wàá rẹ nìkan tó kàn máa hate ẹ láì nídìí. Gbogbo ó kàn máa hate ẹ ní Láì nídìí wa, kí ni mo ṣe fún lágbájá? Kò kàn ní láìkẹ́ ni gbà bẹ́ẹ̀ wo. Èèyàn bá comment tí tó burú nípa ẹ, just máa bá tiẹ̀ lọ. Èèyàn bá sọ pé bákàbákà ló ṣe rí, máa bá tiẹ̀ lọ. Yawma tubula sara ìrù ọlọ́njọ́ tọ́lọ́hún ó tú àṣírí kálukú wa ń bọ̀. Ọjọ́ tọ́lọ́hún ó tú àṣírí kálukú ń bọ̀. Orúkọ tó bá wù ẹ́ ni kò pè, tó bá wù ẹ́ comment, tó bá wù ẹ́ ni kò comment. Tí Ramoni ló tú yìí, tìyẹn náà ó tú. Kì í sàfà nìkan o, àti ẹ tí ì sàfà náà o, torí aburú tí ń bẹ lọ́wọ́ ẹlòmíì tí kì í sàfà ju àfà lọ, ó ju tàfà míì lọ. Wàláhì, àwọn míì mọ oògùn ju àfà tó pè rẹ̀ láàfà gan lọ. Ẹ wá bọ́ sórí social media, ẹ máa pariwo, ah, ẹ ẹ̀yà ìfọgbọ́lọgbọ́gbọ́ níbi kíni, níbi kíni, níbi kíni ilé dé. Gbogbo àfà náà pátápátá from A to Z, mi yọ àfà kankan lẹ̀. Gbogbo àwọn àfà náà pátápátá tá a mọ, tá a lámọ́ra wa nínú ayé yìí náà, tá a jọ láwà nínú ayé yìí náà, ta ló ra mọ́tò tuntun nu wa? Tòkunbọ̀ náà ní kálukú náà ń gbé káàkiri. Ta ló ra mọ́tò tuntun pé a mo lọ ra mọ́tò yìí jẹ́ pé 0000 mileage náà ni kò sí mọ́tò tá tòkunbọ̀ tán ti lò náà ní kálukú ń lò. Ṣé n tó torí ẹ̀ tó ń pa ọmọ ọlọ́mọ nìyẹn? Check yourself, ọ̀gá ńlá, check yourself. Kí kálukú check ara ẹ̀. Jáde lè kí ó lè ní iná lẹ́dẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sí ní kó dá bẹ́ẹ̀ lẹ́rìn ní iná. Àwa yìí wọ, mo wọṣọ, mo wọ, mo sọ láìmọye gbà pẹ̀lú apólì, mo sọ láìmọye gbà. Mo wọ jàlábíà kan fún àìmọye ọdún, bíi ọdún 8. My first son, my second son, my third son, ọmọ mẹ́rin. My first, my second, my third, my fourth, ọmọ mẹ́rin tí mo kọ́kọ́ bí, tí mo bí. Mi ì sọ eléyìí bóyá kó lè fi rò pé bóyá èèyàn rẹ ni mí o, torí pé ṣe mọ̀ pé mo láwọn èèyàn máa misquote yẹn o. Mi ò sọ bóyá kó lè fi rò pé bóyá mo sọ pé èèyàn rẹ ni mí o. Mi ò sọ bẹ́ẹ̀ o. Yàrá kan ni mo bí gbogbo wọn sí, yàrá ẹyọ kan, yàrá kan báyìí, yàrá kan. Ẹ mọ̀ iye ìgbà mo ti sọ yẹn lórí program òkè ńlá àkókò sí ẹ̀kejì. Yàrá kan báyìí, mo lọ gba yàrá kan sádùúgbò kan tó ń pè ní Jẹgun níwájú kan tó ègbè. Mo dẹ̀ lọ ń kọ́ wọn kéwú lórílé. Ẹ̀yin àfa, mo ti sọ lórí comment Save Your Soul láàárọ̀ yìí, tó bá jẹ́ àfa kékeré àbóyá àwọn àfa small small àfa, ẹ wá apply, ẹ wá apply sílé iṣẹ́ wa Sẹ̀bínú Nàìjíríà, tẹ́jà gbà yín. Ẹ stop jálàbí, ẹjà gbà yín nílé iṣẹ́ wa. Ẹ máa bọ̀ wá, máa sanwó oṣù fún yín. À ń talẹ̀, à ń ṣe foundation, a ní aláwọn ọ̀kadà táwọn èèyàn ń gùn nílé iṣẹ́ wa. Ẹ máa bọ̀. Ìwọ ni kò wá jókòó síbi kan, wàá jáde lè kí ó tán, wàá lọ gba, wàá lóun gba ọ́fíìsì. Kí ló ń ṣe? Wàá lóun gba ọ́fíìsì, ń dá àlejò lóhùn. Ìwọ tá ń dá lóhùn tó tún dá yẹn lóhùn. O gbọ́, ìwọ tó ń dá lóhùn, ìwọ tó ń gbé tó tún fẹ́ máa gbé èèyàn. Kí lẹ́yìn náà ń wá káàkiri? Kí ló sọnù lọ́wọ́ wa táwọn wá káàkiri? Ló sọnù lọ́wọ́ wa á máa wá káàkiri. Sára tá à ń sọ náà nìyẹn. Ọ̀rẹ́ Olúwa Ṣínà Ayọ̀mí, thanks so much. Ṣe ó ní wípé kíkálukú wa ẹja ṣe déédéé pẹ̀lú Ọlọ́run, ẹja ṣe déédéé pẹ̀lú Ọlọ́run. Àwa ní business wa tá à ń ṣe, àwọn àfáà míì náà ní business wọn tó ń ṣe. Wọ́n ń gbé bọ̀, wọ́n ń gbé bọ̀. Nígbà tá a wà ń lé kéwú some years years back, àwa náà jókòó ń jókòó pé à bí àwọn yóò tiẹ̀ mọ́, bóyá káwa náà tiẹ̀ mọ́ ṣe, káwé àwọn yóò mọ̀ wá. Ntọ́lọ́run bá ti rán kálukú ńgbà tọ́lọ́run ti fọ̀nà wa hàn wá. Ramadan ló dé tán yìí. Ṣé mọ iye owó tá a ti gbà kalẹ̀ tá a fẹ́ fáwọn èèyàn, tá a lọ ń gbà lọ́wọ́ àwọn èèyàn káàkiri, àwọn olówó, tọ́lọ̀ ń kẹ́, àwọn olówó tọ́lọ̀ ń kẹ́. Mo wà lórí program. Àwọn olówó tọ́lọ̀ ń kẹ́ tá a ti lọ ń gbà kalẹ̀ gbẹtọ, a fẹ́ máa fáwọn èèyàn lélẹ̀, a fẹ́ máa fáwọn èèyàn, a fẹ́ máa fáwọn èèyàn lóúnjẹ báyìí, a fẹ́ máa fáwọn èèyàn lóúnjẹ báyìí. Wàá jókòó kalẹ̀, á ní àwọn ń gbé bọ̀, ẹnìkan kan ò lè gbé nǹkan kan wá ní Laula Street. Bẹ́ẹ̀ ni ní Akọkà mọ́. Honourable ọmọ Yẹlẹ́ja, you are welcome. Bàbá Alhaji Najmu Yetunde Musek, wọ́n lè sọ ìtàn tiwa. Wọ́n náà wà lórí program wa yìí. Kí ni mo fẹ́ ló ń bẹ̀ ni wípé àáfàá, iṣẹ́ pọ̀ rẹpẹtẹ. Bí mo ṣe wà yìí, I am a developer. Mò ń bá wọn develop lé, mò ń tà, mò ń rà, mò ń ṣe travel. Mo fẹ́ lọ Mọ́kà ní o, fẹ́ lọ Mọ́kà, fẹ́ lọ umura, alhamdulillahi rabbil alamin. Bàbá ti ní irú opportunity bẹ́ẹ̀. Ìyẹn jẹ́ number two. Number three inú ọ̀rọ̀ wa, ọmọ tí ó pààyàn yìí, àwa gbọ́ wípé àwọn kan ń sáré fún un pé bóyá o kàn lè fi ilẹ̀. Ẹ dákun, ẹ mọ story ni o. Ẹni ẹ bá gbọ́rù yìí o, irọ́ ni, irọ́ funfun ni o. Irọ́ funfun, irọ́ funfun tó irọ́ tó jìnnà sóòótọ́ ni o. Ìròrí irọ́ ni o, irọ́ funfun ni o. Kò sẹ́ni kankan tó lè dìde kí bóyá kan fi ilẹ̀ o. Kò sẹ́ni tó jẹ́ ọmọ yẹn máa gbàjọ́, ọmọ yẹn máa gba, ó máa rí ìdájọ́ òdodo gbà o, torí pé gbogbo ayé ni wọ́n ní interest lórí ọ̀rọ̀ ẹ̀ o. Ó drug ọmọ yẹn ni, ó dẹ̀ bá a sùn, ó dẹ̀ lọ da gbogbo àwọn ẹran ara ẹ̀ tó kù, ó lọ dà sí bin. Èyí táwọn ọlọ́pàá lè sà, wọ́n ti sà ń bẹ̀. Ìbéèrè tí mo wá béèrè lákọ̀ọ́kọ́ ni wípé, ṣé àkọ́kọ́ ṣe ọmọ yìí nì, ṣé alákọ̀ọ́kọ́ tí ó kọ́kọ́ ṣe rèé àbí òṣèrú ẹ̀ rí gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe rí? Nọ́mbà tẹ́ pè wọlé, 08033512189, 08033512189. Ẹ jẹ́ àjọ dá sí i. Kéèyàn dẹ̀ rọra pè kó sọ ohun tí ó bá sọ níwọ̀nba ṣókí. Kí lẹ fẹ́ kí ìjọba ṣe? Torí àwọn ìjọba wọ́n join program wa yìí. Kí lẹ fẹ́ kí ìjọba ṣe lé lórí? Ẹ mọ̀ pé péèjì kálukú yàtọ̀. Àti ń bá bọ̀ náà ń ṣe, alhamdulilayi, ó tọ́jọ́ mélòó kan. Péèjì kálukú ó yàtọ̀. A dẹ̀ súnmọ́ ìjọba jura wa lọ. Gbogbo ayé wọ́n fẹ́ retí ẹjọ́. Kí ni ìwọ náà fẹ́ kí ìjọba ṣe? 08033512189 lórí case Abdulrahman Bello, kí ló fẹ́ kí ìjọba ṣe? Àfa kan náà, ọlọmọ kékeré kan náà jáde, gbogbo àwọn ní motivational speaker, ó là nàbọ̀ Muhammad ẹ, ó ní sàlàsàlà, ó ní Sheikh Adam, baba Sheikh Adam wọ́n ṣoògùn owó, baba Sheikh Kamal wọ́n ṣoògùn owó. Ẹ máa wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo àwọn ọ̀rọ̀ orí ibú, ẹ wo àwọn ọ̀rọ̀ orí ibú tẹlomi yóò kàn sọ torí kán lè hó, ọmọ yìí ń sọ̀rọ̀, ọmọ yìí mọ̀rọ̀ sọ. Ẹ múra sí i. Ẹ wo àwọn ọmọ tí wọ́n lọ kó nísìn, àwọn ọmọ mẹ́rin tí wọ́n lọ kó pẹ̀lú ẹ̀ yìí nísìn. Ẹ rí i pé àwọn ọmọ yẹn ń ké nínú court, àwọn ò mọwọ́ ń bẹ̀, wọn ò mẹsẹ̀ ń bẹ̀. Ọmọ yẹn dẹ̀ ń pariwo, Bello Ramani yẹn ń pariwo pé òun lòun dápa fúnra rẹ̀. Àwọn ọmọ yẹn wọ́n lè má mọ̀ ń pẹ́ nítòótọ́, ṣùgbọ́n show me your friend and let me know who you are. Fọ̀rẹ́ rẹ hàn mí kó jẹ́ kí n mọ irú èèyàn tó ń ṣe. Bàbá ìmọ̀ọ́mọ̀ ẹ̀pẹ́, fọ̀rọ̀ rẹ hàn mí kó jẹ́ kí n mọ irú èèyàn tó ń ṣe.
Fọ́tò ṣòro bá ẹ̀yà lóde nísìn. Ẹ wo gbogbo nítawọn yẹn wà lọ ń kó jáde lórí péjì ẹ̀. Ó tún ṣe kan tó ń ṣe báyìí, ó tún ṣe báyìí, ó tún ṣe báyìí báyìí mú bẹ́ẹ̀. Ah, Allahu Akbar. Ọmọ yẹn lẹ́jà, 08033512189. Àwọn èèyàn tẹ̀ ti ń comment, ìdájọ́ òdodo la fẹ́. Ọmọ yẹn lẹ́jà, Princess wa tó mi ní ikú ní èrè ẹ̀ṣẹ̀. Ẹni tó bá fẹ́ pè kó pè wọlé. Tá a bá dẹ̀ rẹ̀, ẹni tó bá pè wọlé, ká ojú ètò dé, ká máa lọ múra fún Magrib. Kọ́lọ́n lọ́jọ́ ìní kó ṣàánú wa. Gbogbo ẹ̀yin àfáà, gbogbo àwa àfáà, gbogbo ẹ̀yin àfáà ọlọ́ṣẹ́ bìzàbìzà, gbogbo àwa àfáà ọlọ́ṣẹ́ sọmídolówó sọmídọlọ́rọ̀, gbogbo ẹ̀ là ń rí lórí. Wọn wá lọ ń gbé àwọn fídíò àwọn èèyàn wá, àwọn ìsọkúsọ táwọn èèyàn ti sọ kalẹ̀ sẹ́yìn, wọn wá lọ ń gbé wá. Ẹ múra sí i. Wọn wá lọ ń gbé àwọn oríṣiríṣi fídíò, wọn wá lọ ń gbé wá. Hello, salamu alaikum.
Wa alaikum salam.
Ta ló bá wa sọ̀rọ̀?
Orúkọ tèmi lẹni Ọlá Abbas.
Ẹniọlá Abbas láti ìlú wo?
Èkó ń bí báyìí.
Ẹ rọra máa yá wa náà.
Mo ní contribution tèmi ni pé ìgbà tí wọ́n máa débẹ̀, àwọn ọlọ́pàá ní bàtà ọmọ yẹn nìkan kọ́ náà bá níbẹ̀.
Ẹ àwa náà ti sọ, mo ti sọ síwájú kẹ.
Ó túmọ̀ sí pé gbogbo àwọn tó bá bàtà wọn, ṣeé ṣe kó jẹ́ pé ó ti pa wọ́n náà síwájú.
Èmi náà ó yẹn ẹ a ti sọ yẹn síwájú pé ókè, wọn náà bá bàtà 12 àbí bàtà 12 mẹ́ta náà bá ní òkè, àwọn tó kù yẹn dà? Sáwọn yẹn ò lẹ́bí ni àbáwọn yẹn ò pariwo síta?
Ẹ ó ṣeé ṣe kó jẹ́ pé gbogbo èèyàn kọ́ ló ní opportunity táwọn eléyìí ní. Ọlọ́run lásìkò àti àṣírí ẹ̀ tó máa tú, àsìkò ti tó nì.
Àbí kò tiẹ̀ má já sí pé bóyá pé Ìlọrin gangan ni ọ̀pọ̀lọpọ̀ àwọn tí bàtà yẹn, tí wọ́n ní bàtà yẹn gan wà, bóyá lumi ló ti pè wọ́n wá gan táàmù.
Bẹ́ẹ̀ ni sà.
Àbí ẹ̀ understand ma?
Bẹ́ẹ̀ ni, ìdájọ́ tèmi ò bá ní kán fún ni pé tó bá ti pààyàn kán pọ̀ òun náà ni sà.
Ẹ ṣé, ẹ ṣé mà, ẹ ṣé o. Láti ìlú Èkó, ẹ ṣé. 08033512189, 08033512189.